Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí ti ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ aṣòfin ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ebi ló ń pa àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí tó fi di wípé wọ́n lọ sí àkìtàn lọ jẹ. Ẹgbẹ́ kan láti ilẹ̀ òkèèrè ni wọ́n ti bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ gómìnà ìpínlẹ̀ Niger látàrí bí ó ṣe fi òfin de ilé-iṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ kan. Ẹgbẹ́ ọmọ ológun ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó àwọn ọmọ ẹgbẹ́ IPOB níbi tí wọ́n lọ fi orí pamọ́ sí ní ìpínlẹ̀ Delta. Àwọn ẹgbẹ́ kan láti ìlú Benin ní ìpínlẹ̀ Edo ni wọ́n ti bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ ìgbéga tí wọ́n fẹ́ fún àwọn ẹni tí ń ṣe ọba gbòógì ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe alákòóso àgbà lórílẹ̀‐èdè St. Lucia ló ti bu ẹnu àtẹ́ lu bí àwọn ènìyàn ṣe ń sọ ọ̀rọ̀ kùngbákùngbé nípa ti àbẹ̀wò ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí orílẹ̀‐èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ọ̀kan lára àwọn akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀‐èdè Nàìjíríà, Ògúnmọ́dẹ́dẹ́, ni ó ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti ẹsẹ̀ kókó ni wọn kò bẹ̀rù ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Senegal. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ yóò máa gbóhùn sáfẹ́fẹ́ live, níbi tí ẹ ó ti máa láǹfààní láti máa pè wọlé, tí ẹ ó sì ti máa fi èròǹgbà yín hàn lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti lójú òpó ìkànnì YouTube, eléyìí tí ó máa wáyé ní ọjọ́ Ajé Monday, ọjọ́ 4 oṣù kẹjọ August ọdún tí a wà yìí, ní déédéé aago 12 ọ̀sán, 12 noon. A ó máa retí yín. Ẹ kú ojú lọ́nà o. Olùkéde BGI TV.
Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Dino Melaye, ló ti fi ọjọ́ Ẹtì Friday àná sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n kojú ìṣòro lásìkò yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ lórí ètò kan èyí tí ó ti fi ara hàn níbẹ̀, ló ti sọ di mímọ̀ wípé ìpele ebi ní orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí ni ó ti sọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà di ẹni tí wọn kò lè jẹ mọ́, àti wípé ipò yìí ó ti mú kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa lọ síbi tí ò yẹ kí wọ́n lọ láti lọ máa wá oúnjẹ. Gẹ́gẹ́ bí Dino Melaye ṣe ti sọ di mímọ̀ wípé àwọn ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí òun ló lágbára púpọ̀ tó sì burú jù jáì. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ wípé níbi tí ọ̀rọ̀ ebi dé lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn kan ti ń kú nípa ti bí wọn kò ṣe rí oúnjẹ gidi jẹ ní àwọn agbègbè tí kò tíì lajú. Ó sọ di mímọ̀ pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní ṣe àbẹ̀wò sí àkìtàn láti lọ máa wá àwọn oúnjẹ àjẹkù láti lè fi bọ́ ara wọn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé nígbà tí ènìyàn kan bá ṣe àbẹ̀wò sí ibi tó ti ṣẹ̀ wá, kó wá gbìyànjú láti pín àpò ìrẹsì kan, yóò rí bí àwọn èèyàn ṣe máa ṣòròbó, kódà wọ́n máa fẹ́ ṣe ìpalára fún ara wọn láti lè sọ wípé ibi tí ebi dé dúró ni wọ́n fi hàn wọ́n. Gẹ́gẹ́ bí Dino Melaye ṣe ti wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò tí ì ní ìrírí eléyìí tẹ́lẹ̀ rí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń rí lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó wá sọ di mímọ̀ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò lè mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ojú ọ̀nà tó yẹ nípa ti àwọn nǹkan tí wọ́n kojú ní àsìkò yìí. Dino Melaye, bí ẹ kò bá gbàgbé, ló ṣe kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP tó sì lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ẹgbẹ́ náà ló jẹ́ èyí tí ó yà lára ọ̀tọ̀. Ó sọ di mímọ̀ wípé gbogbo ènìyàn ló ń lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC láti lè yọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ìṣòro èyí tí wọ́n wà lásìkò yìí. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Niger, Umar Bago, ní Ìgbìmọ̀ àjọ kan tí wọ́n ń jà fún ènìyàn lórílẹ̀‐èdè àgbáńláyé ni wọ́n ti bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ rẹ̀ bó ṣe gbé igi dínà iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ rédíò kan ní ìlú Minna. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ni wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí kò bá òfin mu tó sì dàbí ìwà ìkọlù sí òmìnira àwọn oníròyìn. Ẹgbẹ́ náà sọ di mímọ̀ sí iwájú pé gómìnà yìí ló fi ẹ̀sùn kan iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ náà wípé wọ́n ń bu omi rin ìwà ọ̀dàlúrú. Bákan náà ni wọ́n ń ṣe àwọn nǹkan tó kù díẹ̀ káàtó láwùjọ ni òun ṣe gba ìwé àṣẹ náà ní ọwọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí àṣìlò agbára tí kò jẹ́ ìtẹ́wọ́gbà. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú nínú ọ̀rọ̀ tí wọ́n fi sójú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ òní wípé gómìnà yìí ló fi ẹ̀sùn ìdàlúrú kan iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ yìí kó tó di wípé ó gba ìwé àṣẹ náà ní ọwọ́ wọn. Ẹgbẹ́ náà wá sọ di mímọ̀ wípé nígbà tí àwọn agbésùmọ̀mí àti àwọn ènìyàn tí ń dami àlàáfíà ìlú rú tí wọ́n sọ àwọn ènìyàn di aláìnílé lórí ní àwọn agbègbè tí kò tí ní ìdàgbàsókè, tó sì jẹ́ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Niger ni wọ́n kùnà láti ṣe ààbò fún àwọn ará ìlú. Èyí tí wọ́n wá ṣe lásìkò yìí ló kù díẹ̀ káàtó nípa bí wọ́n ṣe gbé igi dínà iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́. Wọn ní eléyìí túmọ̀ sí wípé wọ́n ti kùnà nípa ti ìwà adarí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìkọlù sí iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ yìí òun ni ó ti ń dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin àwọn oníròyìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń fẹ́ fi ilé ayé sún wọn nípa ti iṣẹ́ akọ̀ròyìn èyí tí wọ́n mú lókùnkúndùn. Àwọn ẹgbẹ́ náà wá ké sí gómìnà Bàgó láti ṣe ohun tí ó tọ́ nípa ti ìgbésẹ̀ rẹ̀ tí ó gbé láti lè fún àwọn ènìyàn ní ohùn láti lè máa fi èròǹgbà wọn ràn. Ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ti 63 Brigade Nigeria Army ni wọ́n ti sọ di mímọ̀ pé pẹ̀lú àjọṣepọ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò kan ní ìpínlẹ̀ Delta ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí 13 nígbà tí wọ́n ṣe ìwọ́de lọ sí àwọn agbègbè kan. Wọ́n ní lára àwọn ará bíi ni wọ́n ti rí àwọn ọmọ ẹgbẹ́ IPOB àti àwọn ènìyàn mìíràn tí wọ́n wà lábẹ́ iṣẹ́ ààbò tí wọ́n pè ní ESN ní ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe adarí wọn Iliasu Bawa Rijau. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé níbi tí àwọn ti ṣe ìwọ́de ní ọjọ́ 26 oṣù keje sí ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tí a wà yìí ní agbègbè kan tí wọ́n pè ní Abacha Camp àti Fulani Camp ni wọ́n ti rí ọwọ́ tó gbogbo àwọn ará bíyì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé gbogbo àwọn ẹni wọ̀nyí ni àwọn ti rí wípé wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹgbẹ́ IPOB àti àwọn èèyàn kan tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn tí àwọn ṣiṣẹ́ ìwádìí lé lórí tí àwọn sì rí wípé wọn kò lọ́wọ́ sí ti ẹgbẹ́ IPOB ni wọn yóò máa fún ní òmìnira, nígbà tí àwọn tó jẹ́ ti ẹgbẹ́ IPOB àti ẹgbẹ́ ESN ni wọn yóò máa fi ìjìyà ẹ̀ṣẹ̀ kàn. Àwọn ẹgbẹ́ kan láti ìlú Benin tí wọ́n pera wọn ní Ògbàkà Ẹdó ni wọ́n ti tako ìgbésẹ̀ àbádòfin tuntun kan èyí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà gbé sí iwájú ara wọn. Àbádòfin náà ni ó sọ di mímọ̀ wípé wọn yóò máa fi ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ àti Sultan ti ilẹ̀ Sokoto ǹjẹ́ ẹni tí ó máa dàbí alága fún gbogbo àwọn ọba aládé ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ Ọ̀gbàkà Ẹdó yìí ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé àwọn kò fi ara mọ́ ìgbésẹ̀ àbádòfin yìí, wípé àwọn yóò gbà wọ́n nímọ̀ràn láti máa gbé ipò náà káàkiri láàrin àwọn ọba gbòógì ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí alága àti akọ̀wé ẹgbẹ́ náà èyí tí wọ́n bu ọwọ́ lù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí tó bá fi lè di òfin yóò máa ta àbùkù bá ọba ti ìlú Benin àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìtàn ti ìlú Benin. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí ni ó ti ń wáyé kó tó di wípé àwọn Bìrìtìkó wá láti wá máa dàbàrú àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé kí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kí wọ́n wá nǹkan ṣe láti ṣe àtúnṣe sí àbádòfin yìí, ní pé ọba Benin náà gbọ́dọ̀ wà lára àwọn ọba gbòógì tí ipò náà yóò tọ́ sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde wọn, wọ́n sọ di mímọ̀ sí Wájú wípé ọba Benin kì í ṣe ọba yẹpẹrẹ àti wípé òun náà ó lẹ́nu láàrin àwọn ọba aládé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé kò yẹ kó jẹ́ Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ àti Sultan ti ilẹ̀ Sokoto nìkan ni wọn yóò máa yàn gẹ́gẹ́ bí alága pátápátá fún ẹgbẹ́ àwọn ọba aládé ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, alákòóso àgbà lórílẹ̀‐èdè St. Lucia, Philip Perry, ni ó ti bu ẹnu àtẹ́ lu bí àwọn ènìyàn ṣe ń bu ẹnu àtẹ́ tí wọ́n sọ̀rọ̀ àlùfàṣà nípa ti àbẹ̀wò ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí orílẹ̀‐èdè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ kan èyí tí alákòóso náà sọ ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn ènìyàn tí wọ́n sọ̀rọ̀ kùngbákùngbé nípa ti àbẹ̀wò náà ní kí wọ́n lọ dákẹ́ ọ̀rọ̀ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣàbẹ̀wò sí St. Lucia láti lè fi ìdí ìbáṣepọ̀ tó dán mọ́rán múlẹ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ò ṣe gbà wípé bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ nìyẹn tí wọ́n sì ń bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ náà ní orílẹ̀-èdè St. Lucia ní àwọn ẹgbẹ́ olùtakò àti àwọn ènìyàn kan ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ àbẹ̀wò ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí orílẹ̀-èdè náà, tí wọ́n sì ń sọ dímọ̀ pé kò ní ìtumọ̀ bí wọ́n ṣe fi àmì ẹ̀yẹ tó ga jùlọ ní orílẹ̀-èdè náà dá ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́lá. Ẹni tí wọ́n ṣe alákòóso àgbà náà ló ti ṣe àpèjúwe gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn yìí sọ gẹ́gẹ́ bí èyí tí ó dàbí ìfilọ́lẹ̀ ìwà ẹrú èyí tí wọ́n kọ̀ láti jáwọ́ níbẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, Pẹ̀rẹ̀ wá sọ di mímọ̀ sí iwájú wípé orílẹ̀-èdè rẹ̀ ni ó ti ṣetán, wọ́n sì ti fi ara jìn láti jẹ́ kí àwọn nǹkan kan kó wá sí ìmúṣẹ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ọ̀kan lára akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà lẹ́sẹ̀ kùkú Ombe Super Eagles, Daniel Ogunmọ́dẹ́dẹ́, ni ó ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù náà ni wọ́n ti ṣetán láti ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal níbi ìdíje 2024 African Nations Championship CHAN. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá yìí ní pé ìdíje náà ni yóò máa gbìnàyà ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀, wọn yóò sì máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mọ̀ pé bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Homebase ni wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Zanzibar nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì gbá àmì ayò 0-0. Ògúnmọ́dẹ̀dẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti gbáradì dáadáa tí wọ́n sì ti ṣetán láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal. Ó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Senegal ni wọ́n gba ife ẹ̀yẹ náà kẹ́yìn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lẹ́sẹ̀ kúkú Homebase Super Eagles ni wọ́n kò kópa níbi ìdíje náà fún ọdún 2 ọ̀tọ̀ọ̀tọ̀ sẹ́yìn. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV ká tó máa lọ.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ yóò máa gbóhùn sáfẹ́fẹ́ live níbi tí ẹ ó ti máa láǹfààní láti máa pè wọlé, tí ẹ ó sì ti máa fi èròǹgbà yín hàn lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti lójú òpó ìkànnì YouTube, eléyìí tí ó máa wáyé ní ọjọ́ Ajé Monday, ọjọ́ 4 oṣù kẹjọ August ọdún tí a wà yìí ní déédéé aago 12 ọ̀sán, 12 noon. A ó máa retí yín. Ẹ kú ojú lọ́nà o. Olùkéde BGI TV.
Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.